Nation làwa ń ṣe, tá lè dúró ti bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Máa ṣàṣọ mọ́kàn bóyá ká bá mi fi orin tó ní kìmí ẹ bá mi fi kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé ó kú iṣẹ́, kó máa tẹ̀síwájú. Yá, ẹgbẹ́ òkè, ẹ jẹ́ n gbádùn yín.
Májàsọ́lá Sunday Ìgbòho, máa tẹ̀síwájú nínú iṣẹ́. Gbogbo Yorùbá náà sọ pé àwọn fẹ́ràn ẹ o. Májàsọ́lá sáwọn àtẹ̀síwájú. Ọkùnrin takuntakun ní Sunday Ìgbòho. Ọkọ rọ̀pò sòun sálẹ́rì yẹn. Kò ṣeun gan Májàsọ́lá. Ó ní Sunday ọmọ Májàsọ́lá, èèyàn gidi ni, èèyàn takuntakun, gbogbo ayé ló ti mọ̀ ẹ́ ti pẹ́ o. Májàsọ́lá kò fẹ́ràn ìyẹn jẹ́. Red nine sóhun sáà ni kò fẹ́ o. Tó fi rò pọ̀ burú, Májàsọ́lá ò burú o. Èèyàn gidi sóhun sáà ni Sunday. Alẹ́ èèyàn gidi sóhun sáà lọ́kọ́ rọ́pò mi kò sì jẹ́.
Ẹ bá mi tún bẹ̀rẹ̀ kọ, ẹ bá mi ṣe rí ṣe láàrin yẹn, ohun tẹ kàn sí yẹn, ẹ bá mi lókè kó ṣe kí ni, kó já lálálá. Ẹ bá mi tún àárín yẹn kọ. Mọ́ ń fìlì gidi gan ni o. Àwọn tó wà lẹ́nà wọ́n ṣe kí wọ́n láwọn ń gbádùn lápá àti bóyá ẹ bá mi gbókè lẹ́ẹ̀kan sí.
Ní Májàsọ́lá, èèyàn gidi ni, èèyàn takuntakun, èèyàn takuntakun sóhun lọkọ rọ́pò mi. Májàsọ́lá ò fẹ́ràn ìyẹn jẹ́. Májàsọ́lá ò mú ní èèyàn gidi ni. Sunday mi èèyàn gidi ni. Àlọ́kọ́ rọ́pò mi, ìwọ sáà máa tẹ̀síwájú o. Gbogbo tó bá ṣe sáà máa tẹ̀síwájú. Àwa Yorùbá à ń bẹ lẹ́yìn yẹn. Ọlọ́run ọba òun gan bẹ lẹ́yìn yẹn. Ò ní ṣubú ọkọ rọ́pò mi. Gbẹ̀ngbẹ̀ng sóhun sáà ló máa wà o. Ò ní ṣubú láyé àti láéláé.
Ẹ dúró, báwo lẹ ṣe máa ń compose orin? Báwo ló ṣe? Torí ìgbà tá a bẹ̀rẹ̀ ń sìn, mi tí rò bí ẹ ti sọ fún mi pé kí o ohun báyìí lẹ ti gbélé tẹ máa kọ fún Májàsọ́lá. Báwo ló ṣe sáré fẹ́ wá sínsìnsìn?
Ẹ mọ̀ pé Ọlọ́run náà ní í ṣe.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run, kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ah, ṣé ẹ ti ní àǹfààní láti ṣe àwo orin kankan?
Ọlọ́run tí sọ pé ká kò sí sàǹfààní àti gbé rẹ́kọ̀dì jáde.
Tẹ bá rí àwọn tí wọ́n lè ràn yín lọ́wọ́ láti ṣe, ǹjẹ́ ẹ máa?
Kò sí ìyọnu kí làwọn kan.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá nílé ẹjọ́, a nílò ìrànlọ́wọ́. Nọ́mbà wọn náà ti pè lẹ́ẹ̀kan yẹn. Ah, ẹ lè ní ohunkóhun tí ẹ bá fẹ́ bá wọn sọ, ẹ kàn sí wọn. Tó bá jẹ́ pé èmi náà lẹ kàn sí, we need a promoter, ẹ jọ̀ọ́, because ẹ̀bùn rèé, kò dẹ̀ gbọ́dọ̀ waste, kò gbọ́dọ̀ waste fún ilẹ̀ Yorùbá. Ara wọn táwọn sọ̀rọ̀ wípé a ní àwọn ẹ̀dá tó jẹ́ wípé Ọlọ́run ọba mi ó jí kìíní la káyà tẹ ẹ̀bùn tó ń gbé orílẹ̀-èdè yóò jẹ́ kí wọ́n rí lò. Ìdí nìyẹn tí a fi ń jà fún ìjàngbara wípé àníṣe we must have our nation tí ò dẹ̀ lè ever dádúró, táwọn continue lórí ẹ̀ ni. Ah, ẹ bá mi kọrin kí bàbá mi Professor Banji Akíntóyè, òun lórúkọ wọn. Bàbá mi Professor Banji Akíntóyè, ẹ lára àwọn leaders wa tí wọ́n darí wa nínú Yorùbá Nation nìyẹn. Ẹgbẹ́ òkè sà.
Bàbá mi Professor Bàbá Bánjí, bàbá àlùbáríkà tán ti mọ̀ tipẹ́ o. Alálùbáríkà ni bàbá mi. A máa tẹ̀síwájú, ẹ ò ní ṣubú.
Àṣẹ.
Professor Banji ó bàbá sánìyẹn. Bàbá alálùbáríkà tẹ́ ti mọ̀ tipẹ́. Bàbá mi ẹ ò ní wálẹ̀ òkè ilẹ̀ má lọ ní wọ́n lọ. Ó ní bàbá mi Bánjí náà rè o, Professor màmá rè o. Èèyàn gidi ni bàbá tẹ rí yẹn o. Ẹ bá ti rí bàbá, ẹ ti rí èèyàn o. Ẹ bá ti rí bàbá, ẹ̀yin sá ti rí èèyàn o. Bàbá gidi sóhun sáà ni bàbá tiwa. Bàbá gidi sóhun sáà ni bàbá wa.
Ẹ ṣeun gan. Ẹ̀bùn rèé, ẹ má jẹ́ ó ṣe kí ni kí ó lọ ní ilẹ̀ Yorùbá. Mọ́ mọ́ wípé a máa délẹ̀ lé láṣẹ ọba mi Èdùmàrè. Èyí tá à ń ṣe yìí, Ọlọ́run ọba mi ó máa fi ámì sí ni tá a máa débẹ̀ láyà àtàláfíà. Mo fẹ́ kí ẹ bá mi láì má sọ pé kíní, ẹ bá mi compose orin fún Yorùbá Nation láàrin ìṣẹ́jú kan.
Yorùbá, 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 ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Yorùbá, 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 ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àgbájọwọ́ sóhun la fi ń sọ̀yà, àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí rárá. Yorùbá, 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 ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday ọkọ mọ́rọ́pọ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday ọkọ̀ rọ́pò. Májàsọ́lá Ìgbòho sálẹ̀rì o. Yorùbá, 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 ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Òun lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ tó ní kìmí. Ẹja fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa olóyè Adéyẹmọ Májàsọ́lá Aládìkún, ọmọ ládé ládé ládé, Aláàfin òládé. Adé aládìkún òun la gbà fún kíni, la gbà fún Aláàfin Ìgbòho Òòṣà, a gbà fún ọ títí dé òpin. Bàbá mi Bánjí àti gbogbo medias pátá, gbogbo yín pátá la kí tí ẹ dúró tí bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Yes, ibi ìlà máa ṣe kíni la máa sọ wípé ó dìgbà kan náà. Ẹ bá mi fi orin, ẹ bá mi fi káàdì ètò ńlẹ̀ kánù ká dárúkọ wa, ká máa ṣe kíni,
Ọlọ́run má kà tún rí wa, ó dàbọ̀. Táyé màá ló ń kí yín, kọ́lọ́run má kà tún, kọ́lọ́run má kà tún rí wa.
Ara ìsìn ẹ̀ bẹ́ ṣe mọ̀ mí, Táíwò lèmi jẹ́, Thomas bàbá tó bí mi lèmi máa ń ní èmi lè jọ́ ìlẹ̀kẹ̀ ọkàn ni mo pè jù lówó létò mi ẹ̀dá agbórí gẹ́gẹ́ àkàndá Elédùmarè tọ́ba mi òkè tó yọ lọ́sẹ̀. Mo drop kọ́tù mi lápá tv mo science á tún máa pàdé lórí ìkànnì wa Ìmọ́lẹ̀ Yorùbá One. Ẹ bá love, kẹ bá like, kẹ bá share. Ó dàbọ̀ nígbà yìí ná. Ṣó lè kọ́ tẹ̀? Mo wá jẹ́ nǹkan tẹ̀.
Fẹ́ẹ́dì fẹ́ẹ́dì.